Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yẹni kí a ní àpọ́nlé fún.
Be seated.
Ladies and gentlemen, we are ready for fun. Of course, gbogbo alamọ̀ yìí pé gbogbo ìgbà tí Máyégún bá ti gba microphone, ìjó àjò tàkìtì ní orin àmúkọ́gbọ́n ni.
Please, dancers, ushers.
Gbogbo alamọ̀ bẹ́ẹ̀. Láìpẹ́ láì jìnnà, Máyégún máa gba microphone. Ẹ jẹ́ kí gbogbo àfarabalẹ̀ ká jókòó nítorí pé orin máa bọ́, ọ̀rọ̀ máa bọ́.
Oh yes.
Gbogbo ẹni tó bá ń kó ṣe irú eléyìí kó tẹ́tí lẹ́rẹ̀ jẹ́ kó gbọ́. Orin látẹnu Máyégún.
Alhaji Gọ̀lúgọ̀. Ẹ tún máa kí àwọn èèyàn tẹ bá rí kó tó di pé a gbé máìkì fún Alhaji.
Adésínà Ọ̀pọ̀lọmọ.
Ní ṣókí.
Ọ eléyìí yájí.
Oh yes. Òtún kókó bàbá.
Bẹ́ẹ̀ ni àfa àwọn wọlé wá.
Alhaji Gaji.
Àfa Òtúkókó, one and only, another one is counterfeit.
Gàjí gàjí ọkọ̀ òkú.
Aláka Petroleum, Òtúkókó àfa. Òtúkókó àfa. Aláka Petroleum.
Ó ń ṣe bíbí kí n ṣàlàyé ọ̀rọ̀ gàjí ni sà. Ó ń ṣe bíbí kí n ṣàlàyé ọ̀rọ̀ gàjí.
Gàjí gàjí ọkọ̀ òkú.
Ó ti ṣe ó ń bẹ̀ mí.
Kọ́kọ́rọ́ mọ́ṣúárì.
Máyégún bẹ̀ mí. Àwọn ọba, àwọn lọ́balọ́ba ní máa kí. Àwọn lọ́balọ́ba ní kí n máa kí. Kò wá láti ìdílé ọba.
Any party tó bá ti rí Tó bá ti rí come one.
Ladies and gentlemen. Ladies and gentlemen, we have the singular honor.
Èkó pàtàkì. Èèyàn ti mẹ́ni mẹ́ni mò kí ẹ kí ìyá Èkó. Ojú ẹ tó rọ́dún nínú àlàáfíà wa ṣe púpọ̀. Òbí ẹ ṣe fún orúkọ ọdún láyé. Èkó èèyàn ti mẹ́ni mẹ́ni ò ṣeun. Èjìrẹ́ olúkọ̀ àlelu. Èjìrẹ́ olúkọ̀ àlelu. Àìlọ́lọ́. Mo kíákíá ẹ̀ẹ́dúnjọ bí mi. Olùkọ́lájà ṣe kò èjìrẹ́ o. Èjìrẹ́ olúkọ̀ àlelu. Àìlọ́lọ́ nítorí tó yóò ṣe. Òwò ọkọ̀ yẹ́ mi sí. Bàbá ìlọ́mi sọ̀rọ̀ ní ìpín. Olùkọ́ bàbá rí yàtọ̀. Èjìrẹ́ olùkọ́ ayé olú. Èjìrẹ́ olùkọ́ ayé olú. Olùkọ́ alẹ́ inú. Èjìrẹ́ olùkọ́ ayé olú. Tó bá dé tòrótò, tó bá mi káwọn tèmi, gbogbo wọn ní Toronto. Ayé olú. Mr. George kò kí ẹ ní Toronto. Ayé olú. Anderson kò kí ẹ ní Toronto. Ayé olú. Èjìrẹ́ olùkọ́. Ayé olú. Jìnnà ọlọ́wọ́ àjẹ́
Ẹ bá rò sí ní rẹ̀.
Ó tó di lálẹ́.
Gbogbo ẹ̀ á fò lọ.
Jẹ́ màmá láti dára.
Nígbà tí wọ́n ò bá máa dájẹ́.
Owó ìlú wa rè é. Canada ó láti dára.
Nígbà tí wọ́n ò bá máa dájẹ́.
Ló láti dára.
Nígbà tí wọ́n ò bá máa dájẹ́.
Ó láti dára.
Nígbà tí wọ́n ò bá máa dájẹ́.
Báyọ̀ olúbo ó ló láti dára.
Nígbà tí wọ́n ò bá máa dájẹ́.
Ó láti dára.
Nígbà tí wọ́n ò bá máa dájẹ́.
Ọ̀rẹ́ méjì rẹ̀
Torí ọmọ ló ṣe ń ṣiṣẹ́ èyí rẹ̀.
Ọmọ bá lè jì rẹ̀.
Torí ọmọ ló ṣe ń ṣiṣẹ́ èyí rẹ̀.
Òwúrọ̀ kùtùkùtù. Òwúrọ̀ kùtùkùtù. Òwúrọ̀ kùtùkùtù lọ́la ó fi lọ́rọ̀. Èjì rẹ̀ fi lọ́rọ̀ alẹ́ ló fi ń lọ́dẹ. Ọ̀sán lẹ́tí.
Wà lẹ́nu. Kó máa fẹ̀kùn wájà, kó máa fẹ̀kùn wájà. Kó máa fẹ̀kùn wájà, kó máa fẹ̀kùn. Òkété, òkété òfẹ́ kìjà mọ́ yíyọ́ lẹ́kùn. Yíyọ́ lẹ́kùn yọ, yíyọ́ lẹ́kùn yọ. Yíyọ́ lẹ́kùn yọ, yíyọ́ lẹ́kùn yọ. Òkété, òkété òfẹ́ kìjà mọ́. Òkété òfẹ́ kìjà mọ́. Òkété òfẹ́ kìjà mọ́. Ọmọ tẹ̀lé sí náà sírù orí. Ọmọ tẹ̀lé sí náà sírù orí. Bàbá ẹ̀ Nasiru làbàrà wúwe ríà orí. Ẹnẹ sí mi ní Chicago orí. Ebi lọ́yà ẹnẹ sí mi ní Chicago. Ayé Fuad ọmọ ọlọ́tọ̀ orí. Ọ̀dàdé wọnú wọlé Fuad ọlọ́jẹ fún tó o. Ọ̀dọ́gbọ́ wọnú wọlé kọ́lé bẹ́ẹ̀ bí ní sùn tí ó ṣe. Ayẹtọ̀ lọ́tọ̀ ọmọọba Fuad mi. Fuad ọmọ ọlọ́tọ̀ gbogbo yìí mọ́ kí ẹkú àdúrótì. Ọkọ ló máa rí rẹ̀ máa pọ̀ ní kí gbogbo ẹ̀yin oní kámẹ́rà ẹ lọ choose position. Thank you. Ẹ lọ choose position. Ẹ wá standing. Ẹgbọ́n tí mo wí. Mi ò fẹ́ kẹ́ ẹ̀jẹ̀ ní nǹkan ọ̀dì lójú. Ẹ bá kéèyàn lójú. Èmi là ń ṣí bẹ́ẹ̀ ṣí iná ọ̀kan lọ́mọ. Àrílé bá akọ̀ bàbá Yusufu. Òṣèlú ọlọ́tọ̀ tí ń jẹ́ kó wà lè mi. Aláṣẹ Football Homes. Kọ́lékọ́lé lọ́lọ́tọ̀ ní ọkọ̀ kórede. Gbogbo èyí tẹ fẹ́ràn lẹ̀ fẹ́ fẹ́ràn lé. Ẹ lọ rí Football Homes. Àdúrà bàbá kórede. Òkè ẹ̀ kórede. Kórede. Ìjọ ìdá. Kórede ọmọ èdè sí ní bẹ́ẹ̀ni lọ́yà. Kórede. Ọmọ àdúgbò mi. Lágàrá.
Ọmọ àdúgbò mi.
Gẹ́gẹ́ gẹ́gẹ́. Kórede ọmọ àdúgbò mi.
Lágàrá ọmọ àdúgbò mi.
Ọmọ tí bébì lọ́yà mi. Ẹ̀bẹ̀ sí mi o. Ọmọ bébì lọ́yà mi.
Ẹ̀bẹ̀ sí mi o.
Àyàfó àjọ ọmọ ọlọ́tọ̀ mi.
Ẹ̀bẹ̀ sí mi o.
Kórede lágàrá wúwo. Ẹ̀bẹ̀ sí mi o. Lágàrá wúwo.
Kórede mi o.
Lágàrá wúwo.
Kórede mi o.
Àdúgbò wa àbòsí àyíké.
Kórede mi o.
Ó tún jẹ́ ìyàwó ọlọ́tọ̀.
Kórede mi o.
Àyàtọ̀tọ̀ mi ọ̀tọ̀.
Kórede mi o.
Àyàtọ̀tọ̀ mi ọ̀tọ̀.
Kórede mi
Ó kéde àwọn ìjọba rẹ̀ o.
Àyìndé mi o.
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 Àwọn kan náà dá wa kí ló ń ṣe wá o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.